Ẹ madam ma èyí tẹ́ ẹ dálẹ̀ yìí mà tún yàtọ̀. Bàbá wí èmi ló jẹ́ ó yàtọ̀.
Èmi ló jó rí bẹ́ẹ̀.
Kéèyàn fẹ́ joyè kó wá ní ẹ wá sí àkànṣe àdúrà ló kọ̀la.
Allahu Akbar.
Àwọn èèyàn
Àwọn èèyàn.
wọ́n rántí life after oyè.
Allahu Akbar.
Àájoyè nìkan ló bá wọn lẹ́jọ́.
Àjòyè ló bá wọn lẹ́jọ́.
Ìsẹ̀mí tá a lò lẹ́yìn oyè ó joyè lọ.
Sẹ̀mí tá lò lẹ́yìn rẹ̀ jóyè lọ.
Kí ló dé Yorùbá nàbì?
وأخلص مدحي للنبي.
Máa fa ọ̀lẹ́ni ẹ́ wà àkàlà sùnmọ́dì hí.
وأخلص مدحي للنبي محمد.
Ṣé bẹ́ẹ̀ ṣe kọ́ọ̀nù mọ̀dì hí mọ̀dì hí.
وأخلص مدحي للنبي محمد وذريته منها النبي محمد وذريته منها النبي محمد.
Tí n bá ti gbọ́ kẹ́ Yorùbá nàbì á máa lọ nù. Wà.
وأخلص مدحي للنبي محمد.
Bàbá olóyè ẹ jìkó dáadáa. Ah! Ìran yìí mà dáa. Ìran lábẹ́lẹ́ ọlọ́mọdé ó tú.
وذريتي منها النبي محمد.
Prógámù yìí ti wà lọ́wọ́jú mi ti lé lóṣù 3.
Bẹ́ẹ̀ni.
Haji Ismail àtàwọn kọ́mítì tí wàá bá mi ń lé.
Wọ́n wá bá bàbá ń lé.
Àjòyè káì mọ̀ fọkàn mọ́ sọ́kọ́ mọ̀ sọ̀rọ̀ dáadáa.
وذريتي منها النبي محمد.
Ló tó fọkàn. Ṣùgbọ́n o gbọ́ pé ọ̀nà mi ẹlẹ́ẹ̀kẹrin ni.
Bẹ́ẹ̀ni.
Ó tún kù kílè ó tó sú. Ẹ̀dọ̀fóró la fi ń sọ̀rọ̀ àti fùkú
Karamakumullah.
àti liver.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ gbogbo ẹnu máa mílẹ̀ kan náà.
Màmí lẹ̀ kan náà.
Àfi kẹ́ńjìnì ó fọ̀n dáadáa. Mẹ́ńjìnì bá jó àlórówó ṣe ẹ̀dọ̀ àti kídìnì ni ò gbọ́dọ̀ jó. Kò gbọ́dọ̀ jó bàbá wọ́n ti ń dá mi lò.
وأخلص مدحي للنبي محمد.
Epo wárí àyín.
وذريتي منها النبي محمد.
Àbí ń gbani.
وذريتي منها النبي محمد.
Epo Mo ti rí i ní ìsìn bóyá lóye ìjọba ọdún 11 náà. Epo lẹ́ ń wò bó lọ wí jèrè.
جلوسي قيامي أو منامي بليلتي على حب طه
Aláhùbí. Ẹ bá sọ bẹ́ẹ̀.
كلها لمحمد.
Ẹ̀yin ọmọ mi ẹ̀mí ni.
على حب طه كلها لمحمد.
Ẹ̀yin lábẹ́léwé.
Ẹ̀yin lábẹ́léwé.
Kí mo wá ṣe nǹkan mẹ́ta mo wá ṣe.
Nǹkan mẹ́ta ni bàbá wá sí.
Àkọ́kọ́.
Alákọ̀ọ́kọ́ ń bẹ́ẹ̀.
N tá a fẹ́ ṣe lọ́la yìí Ọlọ́run jẹ́ yìí rẹ̀ ó dáa fún àtàrà.
جلوسي قيامي أو منامي بليلتي.
Ẹ sì sàmí. Ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ́ẹ̀.
Bàbá olóyè kẹlẹ̀ wá bẹ̀ mí pé agboolé yìí ọmọ ńláńlá ọlọ́mọdé ó kú mbẹ̀.
Àmín.
Káyọ̀kù ní o sì máa ga sí i.
Àmín.
على حب
Dákẹ́ wọ́n ní kódà àwọn tí gbà ń mì lọ́wọ́ ọlọ́mọdé owó.
Àmín.
Ẹ̀rọ tí mo kó àdúrà wá bá. Àdúrà tí Yorùbá sanwó fún bí sẹ́rí náà nù. Ẹ lọ bẹ àfa aládùúrà ńlẹ́ báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá ní sí àmì tí ẹ mọ ẹ tẹ́ ẹ gbé kúrò nílé rẹ.
Ẹ mọ iye tẹ́ ẹ san kí ó tó kù ńlé.
Ẹ sí àmì dáadáa.
Amina.
Ìfẹ́ la fi ṣe.
Ìfẹ́ ni bàbá fi ṣe.
Ìran lábẹ́lẹ́ fẹ́ràn mi púpọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa fún yín olóyè mo lọ wí.
على حب طه كلها لمحمد.
Lábẹ́ rẹ̀ tí bàbá olóyè tọrọ wọn kọ́ lọ́ọ́ mọ́ Jésù ò wọlé lábẹ́ léwé ẹ̀.
حب طه
Ẹ̀ ṣe àmì.
كلها لمحمد.
Jùlùsí.
جلوسي قيامي أو منامي بليلتي.
Ẹlẹ́kẹta.
Ẹlẹ́kẹta ń bẹ́ẹ̀.
Kí n gbà yín nímọ̀ràn. Èmi nìyí jẹ́lé ó dahoro.
Allahu Akbar.
Gbogbo ilé tí wọn bá rọmọ gidi dákọ ọmọ kí ló fà á?
Kí ló fà á tó fi rí bẹ́ẹ̀?
Jùlùsí.
جلوسي قيامي أو منامي بليلتي.
Ẹ bá wọn yẹn máa mi. Gbogbo yìí ò ní sáré bá wé.
على حب طه كلها لمحمد.
Ẹ wí ní.
على حب طه كلها لمحمد.
Kí wọ́n parí ẹ̀ pẹ̀lú àkànṣe tààrà.
جلوسي قيامي أو منامي بليلتي.
Jẹ́ òun ló jákè dáadáa.
على حب طه كلها لمحمد. على حب طه كلها لمحمد.
Ẹ̀yin olóòlà. Nígbà mo dé wò ó.
Bẹ́ẹ̀ ni.
Bàbá wa àgbà Ògúndògún àbí?
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni.
Ẹ́
Àwọn náà ni president fún gbogbo wọn.
Ẹ ti gbé síbí àbí? Mo wá ń sọ fún wọn pé ilé olóòlà lọ́fà, ilé olóòlà àwọn lábẹ́léwé.
Àwọn alábẹ́léwé lọ́fà, bàbá ń sọ fún bàbá wa Ògúndòkun bẹ́ẹ̀.
Mo ní kan náà ní wá ilé wa tira wọn ni.
Bàbá nílé wa tira wọn ni.
Bàbá ìmọ̀mù tí wọ́n sì gbéṣẹ̀ fún sùn ní fàlàáfíà àti mọ́sálásí ògidì. Bàbá mi Rájí alábẹ́léwé. Ah, bàbá náà fẹ́ràn mi púpọ̀. Ọlọ́run bá tún kẹ́ wọn sí i. Amínà yìí mà kéré.
آمين.
Bó lọ wí.
جلوسي قيامي أو منامي بليلتي.
Ẹ bá ń sọ bẹ́ẹ̀ dáadáa.
على
حب طه كلها لمحمد.
على حب طه
كلها
لمحمد.
Lábẹ́lẹ́wé mọ́ káàkiri mọ́.
Ẹ má káàkiri mọ́.
Jùlùsí.
جلوسي قيامي أو منامي بليلتي. على
Bàbá wọn olóyè Alhaj Chief Ahmed àbí Alábẹ́léwé.
على حب طه كلها لمحمد.
Bàbá wa Usaifa.
Bàbá wa Usaifa.
Tó ń pè ní Asifa Usaifa wò lọ wí.
على حب طه كلها لمحمد.
Husaifa. Olóòjì ẹ̀ máa bẹ dáadáa.
وأخلص مدحي للنبي محمد.
Bàbá olóyè lónìí máa kí í bá wọn. Gbogbo tí èèyàn bá jẹ tí ò rí gbé wọlé orí rẹ burú. Ìwọ bìbí lónìí fi mí lọ́kàn balẹ̀ pé ọ̀la ó dùn. Olóyè róyè gbé wọlé. Wọ́n impose ẹlòmíì láwọn èèyàn lórí ni.
Àwọn ilé wa ni máa bọ̀ ọmọ àlè ọmọ bú ẹ̀.
وأخلص مدحي للنبي محمد.
Olóyè ní kí n máa kí.
وذريتي من النبي محمد.
Alhaji Fatai Alábẹ́lẹ́wé.
وذريتي منها النبي محمد.
Alhaji Latif Alábẹ́lẹ́wé. Ẹ̀yin ní olóòlà ìdílé Lábẹ́lẹ́wé ẹni náà.
Naam.
Ẹ̀ dá mi lóhùn dáadáa.
Naam.
Ó sì ká mi lábẹ́ ẹ̀ tí dáhùn yìí fa. Èmi ní gbèlú ilé ga.
Èmi ní gbélé ga.
Ṣé bá ń kọ́ yín pé ilé ewé náà kò gbọ́dọ̀ rú ẹwẹ́? Ha! Àwọn eléwé ní ó mójútewé.
Karamakumullah.
Kódà ewé mi kì í ṣe ẹwẹ́ ní òru, ẹran ní ó jẹ́.
Allahu akbar.
Ṣé mo lè bá yín sọ̀rọ̀?
Naam.
Ẹ dá mi lóhùn. Ẹ dá mi lóhùn. Naam.
على المصطفى صلوا فإن صلاته
Olóòlà ẹ̀yọ́ ọmọ Lábẹ́lẹ́wé. Naam.
أمان من
Ààrẹ ẹ̀gbọ́ ọ̀nà kọlà ààrẹ ẹ̀jọ̀kọ́ ẹ̀jọ̀ tí mo jẹ́lé ó tòrò bàbá ààrẹ
Ààrẹ.
Ilé lóye lóye ẹ̀dàkùn ẹ̀ máa yí lé.
وعليك بالبنيان فارفعها فمن
Ẹ̀yọ́ ọmọ Lábẹ́lẹ́wé.
همم الكرام
Òpó lẹ́yìn ẹ̀ má jẹ́ owó.
رفعة البنيان.
Bàbá wa ààrẹ.
Bàbá rẹ̀.
Ọ̀nà kọlà.
Ààrẹ ọ̀nà.
Ṣẹ́gun tó jòkó tẹ rí gbogbo àwọn tó nàró yìí ọ̀ìdẹ̀ kan láti bóde.
Karamakumullah.
وعليك بالبنيان فارفعها فمن
Ẹ má jẹ́ ń tàn yín, gbogbo ẹ̀dá tó bá ga tó bá lóun ò níran.
Bá lóun níran.
Ogun ni ó pa.
Ogun ni ó pa.
Bàbá àlẹ́ náà tó ṣàgbà yín, àlẹ́ náà wọn tẹ́ ẹjọ́ jẹ́gbẹ́, kódà ẹlòmíì lè jẹ́ bàbá náà tó kù láyé. Bàbá ọ̀nà kọlà, Ọlọ́run ní ẹ di bàbá lójú ayé wọn nù.
Allahu akbar.
Èyí bá máa léwu lórí máa léwu kó léwu létí.
Bẹ́ẹ̀ni.
Lónìí èmi mo jòkó láyé bàbá ńlá wọn.
فعليك بالبنيان
Bàbá.
فارفعها فمن
Àrẹ̀áyà ń tẹ́ kọ́kọ́ ní tẹ́ fi gbádùn lé ẹ máa mójútó wọn. Àríbọ̀dá irú Lábẹ́lẹ́wé tẹ dákọ nísìn.
Àríbọ̀dá. Bẹ́ẹ̀ ti dákọ̀ wọn.
Kò sí bí ó ṣe gbọ́ tínú rẹ̀ nídùú pé ah, wọn ò sì jẹ mí báyé wọ́n sì rántí mi.
Karamakumullah.
Iṣẹ́ òye bẹ̀rẹ̀ tó dábẹ́lẹ́wé wò mí lọ́wọ́ báyìí ní life. Olóore mi Lábẹ́lẹ́wé ní Rábẹ́làtì.
Karamakumullah.
Èyí wájú ìtàn ní òsínran.
Wọ́n ní òsínran.
Oyinrú ọ̀mù ta ọ́.
Allahu akbar.
Èmi lọ dámọ̀ tán ní òsínran wọ́n ta ìran ní kókó mọ́ létí nísìn.
وعليك بالبنيان فارفعها فمن
Bẹ́ẹ̀ bá dáa ní Ájí Ismail kò ní máa káàkiri. Ní máa ń lé mi ká pẹ̀lú fóònù ni.
همم الكرام.
Ẹ̀yin rẹ ní náà.
Naam.
Ẹ̀ dá mi lóhùn.
Naam.
Aṣọ yìí lé yín kárí àmẹ́ tó wọ ti àgbá yín lónìí nì. Ẹ má fa aṣọ yìí lé yín ya.
Má faṣọ yìí lé yín ya.
Ilé tẹ̀ bá ti ń bó lóye ẹja wọ́n ti kàn sómórí àga nu. Kò síbi tí ó jòkó létí ò ní sẹ̀jẹ̀.
همم الكرام.
Ẹ wò mí ẹ̀yin ọmọ ilé.
رفعة البنيان.
Wọ́n máa ń daṣọ bu ọlá bá wí ni.
Allahu akbar.
Ẹ gbọ́ mi yé.
Karamakumullah.
Kódà kó sọmọ tó bínú lójoyè daṣọ bu ọlá bá wí. Tọba lọ tìrìtì ẹ̀bí ọjọ́ orí rẹ̀ Ọlọ́run tó yẹn sípò ní òbọ̀ ọjà. Gbàtọ́ wá sàgbà rẹ̀ ńkọ́ lọ́wọ́ ńlá ọkọ̀ ọmọ lórí kí wọ́n lè mọ̀ pàgbà rẹ̀ ò wúlò, kí wọ́n lè mọ̀ pọ̀ dàgbà ńlẹ́ rẹ̀ bá lọ́sọ bá ṣe pe aṣọ rẹ̀ lára yóò bá pè é. Ẹ pé bàbá yìí ní pàtàkì.
Wọ́n ní pàtàkì.
Mọ bí ilẹ̀ kù sí lágboolé yín o, bẹ́ẹ̀ sí níbi kan tẹ́ dàwó ni ẹ̀kọ́ pálásì tẹ́ ti máa ṣe mítìnì.
Èèfù.
Lọ́dọọdún ará ìlú èbó wá, ará Kaduna, ará Sokoto, ẹ wá ṣe pìtìmù. Àníṣà wá, àwọn tó wà ní Ìrè lábẹ́lẹ́wẹ̀ Ìrè wọ́n wá. Lábẹ́lẹ́wẹ̀ Kìró wá, kò sí ìrìn lábẹ́lẹ́wẹ̀ tí fẹ́ mọ̀ tán.
وعليك بالبنيان فارفعها فمن
Lábẹ́lẹ́wẹ̀ yín nànà wọn lé labọ́lá.
إمام الكرام.
Àbí ìgbà ni.
رفعة البنيان.
Àwọn lé labọ́lá lábẹ́lẹ́wẹ̀ yín nànà wọn náà.
إمام الكرام.
Àwọn tí ń bẹ ní Kaduna ní Kurumasi lábẹ́lẹ́wẹ̀ tí náà ni.
رفعة البنيان.
Àbí tó tọ́ yín nìyẹn ṣe gbọ́ àtẹ̀yìn náà.
وعليك بالبنيان.
Wọ́n ní ẹ̀ǹtẹ̀ fẹ́ gbádùn ran ilé tẹ̀ kọ́ ó dọwọ́ yín.
فارفعها فمن
Ẹgbẹ́lẹ̀ yín kò nílẹ̀lẹ̀ ẹgbẹ́ lókè.
Kónlẹ̀ ẹjọ́ lókè.
Bàbá olóyè, bẹ́ẹ̀ mi ṣe gbé ìmáàmù dé sánmà ẹni bẹ́ẹ̀ gbé débẹ̀.
إمام الكرام.
Allahu akbar.
Lẹ́fẹ̀ẹ́ bẹ́ẹ̀ yóò.
إمام الكرام رفعة البنيان.
Ẹ ń tẹ̀lé mi tààrà.
إمام
Bẹ́ẹ̀ ni.
الكرام رفعة البنيان.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Àṣé ìyẹn gbọ́dọ̀ mọ ojútó ìran. Ẹ̀yin tẹ́ ẹ dàgbà, ẹ wẹ̀yìn.
Ẹwẹ̀yìn.
Ẹ wọ ọmọ ìran yín.
Ẹ wọ ọmọ
Èyí tí bá ń yí táyà ká, èyí tí mu pàrágà, èyí tí ń bẹ́ jìgà sójú ọ̀nà tí ń dọ́kọ̀ dúró, ẹni ìran wa yìí ṣe olórí ibú. Ìran wa yìí ṣe bọ́ọ̀ tí ń bẹ́ já títì. Baba ńlá àwọn ọlọ́lá nìyẹn. Ẹ pé wọlé, ẹ rí búùkù ẹ. Ẹ wá wá tí ó mọ̀ jẹ́ fi lé lọ́wọ́. Torí ó lè yí bíríbírí kó yí kan rú ẹ̀wọ̀n wọn bá yí ìran jẹ́. Ẹ ti sin wẹ̀yìn.
Ẹwẹ̀yìn.
Ọmọlẹ́wà tí ò ní kéwú nísìn wọ́n tí ì bí ń nígbà. Torí ẹni tí ò bá ti kéwú nísìn èyí tí ò bọ́lá lè wa jẹ́ nù. Àbí kì í ti fún ọ lọ́rùn. Ìran lábẹ́lẹ́wé lọ́fà ẹ̀ kéré.
Ẹ kéré.
Ẹ̀ kéré ní Kaduna, ẹ̀ kéré ní Rè, ẹ̀ kéré ní Nìṣà, ẹ̀ kéré lọ́fà, ẹ̀ kéré ní Ìwó.
وعليك بالبنيان فارفعها فمن
Àyájọ́ ọjọ́ yìí lẹ́wàá mú lọ́dún.
Ẹ mọ̀ lọ́dún.
Àyájọ́ ọjọ́ yìí
Àyájọ́ ọjọ́ yìí.
lẹ́ẹ̀mọ̀ pé ọdọọdún kan báyìí.
Ọdọọdún kan.
Ẹni bìkan tẹ́ mọ̀ rèéṣì owó sí àti rí 10 million. Àwọn onu wa ní ẹni tí ò tó jẹ́ ń dààmú. Ẹ fún àǹtí ní 200,000, ẹ fẹ́ lè ní 150. Sẹ́rí bí nǹkan bá pọ̀, ẹni tí ò rí jẹ kò ní bẹ́ẹ̀ lọ́nkẹ́ni tó rí jẹ kẹ́mi rí ogun yóò fi tiẹ̀. Ẹ sọ di dé. Ẹ kọjú sí mi.
Allahu akbar.
Ẹ sọ di dé dé.
Allahu akbar.
Lábẹ́lẹ́wé dé.
Naam.
Tẹ́ wàá mú aṣọ lọ́dún tí ń bọ̀.
عليك بالبنيان.
Lọ́dún wa ṣèfà àṣìfà wọn lọ́wọ́ ọ̀rọ̀ tí màmú ọ̀rọ̀ náà wọlé kú.
فارفعها فمن
Ismail.
Direct.
إمام الكرام رفعة البنيان.
Bẹ́ẹ̀ ni.
إمام الكرام رفعة البنيان.
Jẹ̀mọ́ ẹ̀ ní náà wọ́n ti bá láwọn alápẹ̀lẹ̀ èèyàn wọ́n ti máa ń wà lẹ́mìí wọn ní ẹ̀gbọ́n ní kíni.
رفعة البنيان.
Rif'atul bunyan.
حياكم الله.
Bí wọ́n ṣe gbé ilé ga ni máa wà lẹ́mìí wọn.
Ti gbé ilé ga gbéran ga ní máa bẹ̀lẹ́ mi wọn.
Ẹ coordinate ara yín bàbá, ẹ ti travel wide, ẹ káàkiri ayé, ẹ lọ bọ́rọ̀ idea mi wá. Gbogbo ọmọ tí ò tọ́ wọn, ẹ tọ́ wọn lágbolé kí wọ́n má dolè, kí wọ́n má lẹ́kọ̀ọ́ yín má bọ́ọ̀dù ilé ọlọ́pàá pé wọ́n fẹ́ pa ìran kan tí ì sì rántí. Ẹ tọ́ wọn.
Tọ́ wọn.
Gbogbo ọmọ tí wọ́n ti ń jẹ́ ọkọ̀ rẹ̀ ẹjẹ́ àtọ̀ papọ̀.
Ẹ jẹ́ àtọ̀ pọ̀.
Bá àtọ̀ papọ̀ ọjọ́ tó bá dáràn ó kọ̀ ọ̀ràn náà ló fi kalẹ̀.
وعليك بالبنيان فارفعها فمن
Ẹ̀yin ni empowerment ti education. Àwọn tó kọ́ sí ọwọ́ tí ń ta rọ́bà káàkiri àdúgbò, èló ni máa èló ni wọ́n fi rán sọ kò ju 250 lọ. Ẹja ṣe kó mọ́ pàlàgbà ká mọ́ lábẹ́lẹ́wẹ́dẹ ẹ̀gbọ́ ọ̀nà kọlà dé tá a fẹ́ ṣe lọ́dún tí ń bọ̀. Ẹja empower àwọn márùn, 500 500, 2 million, ẹ̀rọ àní sẹ́fẹ̀ gba ṣọ́ọ̀bù fún ọmọ tá a bá fi sẹ́yìn lọ́wọ́ a lè kàrọ̀ sókè ò serious. Kémi lẹ́sẹ̀ fún tẹ̀mí ní ò serious. Ṣe ìrànlọ́wọ́ ni ẹ̀yin wálẹ̀ gbọ́kọ̀ wálẹ̀ ẹ̀ sakọ yóò tó táyà yín kílẹ̀ tó mọ́.
إمام الكرام.
Yóò tún wá dúró ti táyà pé fọlọ́pàá mú mi.
رفعة البنيان.
Wá sí àkọ́kọ́ nù sẹ́yìn dábàá wá sí ẹ̀kejì.
عليك بالبنيان.
Torí ìran yín tóbi.
Ẹ̀yin tóbi lọ́wọ́ bàbá púpọ̀.
Ọmọ abìran sì lèmi náà.
Akramakumullah.
Ó jẹ́ mọ ìran tó tóbi.
Akramakumullah.
Kélé bá àmọ́ ẹ̀xẹ́n lọ. Àkọ́kọ́ nù ran yín.
Àkọ́kọ́ nú ẹ̀.
Àrídọ́ bílíkọ̀dọ́ bẹ́ẹ̀ bàbá yín ṣe gba kádàrá.
Bí wọ́n ti gba kádàrá.
Tẹ́ fi kọ́lé papọ̀ tá a fi mẹ̀gbọ́n àtàbúrò ẹ má ja okùn bí o. Ẹ lọ yọnu sí àkọọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni jura yín lọ, irọ́ ni. Ẹni tí ó jùlọ kó ní sùúrù, ẹ tó jù yàn lọ kó lójú àánú. Ẹ gbọ́ Yorùbá mi, ẹni tí ó jùlọ kó ṣe kí ni?
Kó ní sùúrù.
Ẹ tó jùlọ kó ṣe kí ni?
Kó lójú àánú.
Kó lójú àánú.
Allahu akbar. Bẹ́ẹ̀ni, ẹ̀ ń ṣàánú wa gbogbo ìgbà yìí.
Èsì ọ̀tọ̀ ní sùúrù, ó dá fábùrù rẹ̀ ọlọ́kan lóògùn. Iyì lẹ́yìn ló fẹ́ wọ mi hù ọ̀wá mọ́kọ̀ rẹ kákan ọba ọ̀pá jẹ̀mọ́. Tá a bá bẹ́ igi tó tóbi lónìí, ṣéjọ́ tá a bá gbìn mí ní òrùwé?
Rárá sá.
Ẹ̀yin tẹ́ kan nínú mọ̀lẹ́bí, èyí lówó ẹ sọ́dọ̀ lòsì ń fẹsẹ̀ rìn ká, èyí gbé àárẹ̀ àṣà pé ò dáa fún ọ, ta ni wàá ṣàánú rẹ tó bá yá?
خذ العفو وأمر بالعرف كما
Bàbá olóyè lọ́nà tẹ́sẹ̀.
Lára ń tẹ̀sí.
Kò sí ní ńlá tí ò sí áwọ̀. Àwọn bàbá yóò ti ṣe ara wọn rí, wọ́n ti yan ara wọn jẹ rí nígbà tílẹ̀ ṣe kínní àkàn ti bulẹ̀ mọ́ kan la. Àwọn tó kọ́ ló wọ́n ti yàn án tí ò kọ́kọ́ níjẹ ẹ mẹ́gbẹ̀sán.
خذ العفو وأمر بالعرف كما
Àwa ìtàn yàn. Gbogbo tí ẹ lọ́hùn.
Gbàtà lọ́hùn.
Ẹ gbọ́ tí wọ́n ní tí wọ́n ti ṣe lọ, àwa ni ká ṣe tí a tá fi correct mistake wọn.
أمرت وأعرض.
Gbogbo ẹ̀dá tó bá lóun fẹ́ máa gbẹ̀san, wọ́n gbẹ̀san lára ọmọ tiẹ̀ náà.
عن الجاهلين.
Ẹ fi lélẹ̀ báyìí, ìgbésí ayé tuntun.
Ìgbésí ayé tuntun.
Ẹni bá lagídí tí ò wá, ẹ kó mítìnì lọ́lé rẹ, ẹ lọ kó ká, kò sí ní tẹ́ ẹ jẹ ní àá dáná lọ. Èyí náà tún wọlé. Akínyẹmí ara bí ìmọ̀ ẹbẹ̀ nù rẹ bẹ́ẹ̀ tó ti ràrò pin tó yàtà rẹ̀, ẹ fún ní solution. Gbélé abadé tẹ ẹ sun àgbòmọ́lẹ̀, ẹ máa rántí àǹtí yín tí ò rí palẹ́ ọkọ, ẹ gé apá kọ̀ọ̀kẹ́ lọ fún ẹ kí wọ́n náà sẹ́nu jọ̀kọ̀jọ̀kọ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn aláǹtí rẹ̀ ń ṣépè lọ́rùn mọ́ṣáláṣí, kódà yóò ta ọ́ láṣẹ tó mọ̀ pọ̀ pa àgbo ńlá ọ̀fun jẹ. Wọn kò máa kiri ọdún bọ̀ wálé ta ni ẹ fọwọ́sowọ́.
Fọwọ́sowọ́pọ̀.
Ẹ lọ lámójúkò fúnra yín.
Ẹ lámójúkò fúnra yín.
Nínú àtọ́ yanra wọn jẹ ju ara jọ ni wọn ò jọ kọ́lé, ẹnìkan sì kílèmù ẹ̀, yóò lé ọmọ yòókù sọ ìdẹ̀, ẹnìkan ó lo kókó tó dé, àbúrò ti fún ìyàwó rẹ̀ lóyún. Ara jọ lónìí yìí wọn àdórí ìtàkodò pèsè bó ti jọra wọn náà, ẹ̀ mọ́ sí lọ́ba wọn. Òun kiri ọjà lọ kíyàwó tó dé, wọ́n ti bọ̀ kúlẹ̀ rẹ̀.
خذ العفو وأمر بالعرف.
Ṣáífà.
بالعرف كما أمرت وأعرض عن الجاهلين.
Mo fi kíkójú egbò.
خذ العفو وأمر بالعرف كما.
Ẹni kí tó ní jàmọ́.
Kí tó ní.
Ẹ dá mi lóhùn.
Náà.
Àlìjúùdù ká tara wa lọ́rẹ.
Ká tara wa lọ́rẹ.
Lára tí bàbá olóyè máa ṣe ẹ́ ní lárí tó pọ̀.
Àmín.
Gbogbo ẹ̀ tẹ́ ti nínú nítòsí.
Àmín.
Tíléyà bá ti dé sèbágbó lé ọ̀nà làlùbáríkà yìí.
Bẹ́ẹ̀ni.
Màálù kan gbọ́dọ̀ stand by. Pé àwọn tí ò rí pa yìí ẹjẹ́ náà dáná kí wọ́n jẹun.
Allahu Akbar.
Bàbá jẹun lójú olòṣì kò ní dùn. Ẹ tẹ̀lé mi dáadáa. Ká tọrẹ fúnra wa.
Bẹ́ẹ̀ni.
Kan ló mẹ́yìn lọ tẹ́ fi sóríire. Ẹ̀yin náà mọ́ ọmọ ẹlòmíì lọ báyìí. Ẹ̀yin tí wọ́n mú lọ bìkan tí ó dáa fún.
Náà bàbá.
Ẹ wá padà wálé wá kọ́ ọmọ ẹni tí ò tí ì dáa fún ẹ mú lọ kó dáa fún náà.
Karamakumullah.
Payback nu.
Payback nù.
Wọn ò mọ̀ gbọ́ mi yé mọ̀.
فإذا ملكت فجد فإن لم تستطع.
Jẹ̀mọ́ ẹ̀ ní náà.
Naam.
Lọ́nà tẹ́tù sí ẹni kí ni.
Kí tó ní sà.
Ẹ ní láárí tó pọ̀.
Àmín.
Gbogbo yín la ti kọ́lé sẹ́yìn ìlú ẹ wá tójú orí wọ̀nyí kọ́. Kí pẹ̀tẹ́sì ó fẹ́ nu kanra wọn lọ.
Allahu akbar.
Kó rí pé ilé ọlá la fẹ́ wọ̀ ẹ̀.
Allahu akbar.
Agbára tẹ́ ẹ fi kọ́ ẹ̀yìn ìlú tẹ́ ẹnìkọ̀ọ̀kan yín kọ́lé ṣe lẹ́yìn mẹ́ta wà lè kọ́ ojú orí bàbá tó bí yín.
Allahu
Ẹ lè kọ́ ẹ pìtàn bú fúnra yín lẹ̀ fi ń sà.
Allahu akbar. Ṣéèkù.
Ẹ fi tán lẹ̀.
Ẹ fi tán lẹ̀.
Òun kí ó kọ òun kí ó kọ ọmọ opó ni níbi tó ti dá fún wọn ọmọ gidi. Òun dàbí kàn ìyá wa kò lè kọ́ nílé alórí ẹ sì sùn takú. Ẹ̀ tẹ́ bá kù tínú yín ò bá rọ̀ ẹ jẹ́ ó lọ rọ̀.
Ẹ jẹ́ lọ́rọ̀.
Gbogbo bí báyìí kí pẹ̀tẹ́sì ó tò lọ.
Ó tó lọ.
Wọ́n máa ní ẹ lọ wọlé lábẹ́léwé kò sí lè lẹ́ńbẹ́. Ètò bá jẹ́ dáǹsì ẹ kọ́ ní fúláàtì gidi. Ẹgbẹ́ bá ò ságbólé kó fà á sí orígun kọ̀ọ̀kan kó máa lò ó.
Ṣéèkù.
Kó tó di ọdún àwẹ̀ mo fẹ́ rí bá òun lálágbólé.
Allahu akbar.
Infinity tí ò sọ́rígun tí ò ní ní bẹ̀ dámi náà mọ̀ mi.
فإذا ملكت فجد فإن لم تستطع
Alájò Sẹ́yìnbà.
فاجهد بوسعك كل أن تشفع.
Ẹ nípa rẹ̀. Alájò Sẹ́yìnbà wọ́n lọ́rọ̀ wọn gbádùn rẹ̀ tààrà.
فاجهد بوسعك.
Kí ló kọ tí?
Wọ́n ló ń wọlé.
Abdulrauf Ọmọtọ́lá ní bàbá wí Tọ́lá ní.
كله أن تشفع.
Ọmọ Owóyẹmí.
بوسعك
Mo ti rójú Owóyẹmí.
كله أن تشفع.
Owóyẹmí.
فإذا ملكت فجد فإن لم تستطع
Mo ti rí. Ọmọ aṣíwájú. Ọmọ aṣíwájú nìyí.
فاجهد بوسعك كله أن تشفع.
Nàbẹ̀lẹ́wọ̀. Òun sọ fún aṣíwájú pé mo rí yín.
فاجهد بوسعك
Black is beauty.
كله أن تشفع.
Jẹ̀mọ́ ẹ̀ ní náà.
Naam.
Kódà ẹ̀kọ́ tó sì mi ẹni kí tún ni.
Kí ni sà?
Mo ẹnu tì mí àti sọ àmì ẹ̀jẹ̀ ń sọ.
Karamakumullah.
Dáadáa dùn sọ. Tẹ́ ẹ bá dé family house tiwa látòkè désàlẹ̀ kò síbi tí nǹkan kírètì ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Lẹ́mi tí mo dúró yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ lè rí yẹ̀pẹ̀ lágbolé wa.
Bẹ́ẹ̀ni.
Tó yẹ pé tó bá dalẹ̀ wọ́n lè máa najú ní gbogbo ta.
Bẹ́ẹ̀ni.
Débi tí ẹ ń sìnkú sílé wa bẹ́ẹ̀ ni mo ṣe bẹ́ẹ̀.
فإذا ملكت
Tí arágbólé yìí ẹ gbọ́dọ̀ ṣe é ṣe pé a ti wà nígbà ọ̀tun. Táwọn tó bí yóò bá gbajúmọ̀ irú tí wọ́n kọ́kọ́ yìí. Àfi ká pọ̀ wọn dà. Ọmọ gidi ní máa yí ìtàn padà sí dáadáa.
Allahu akbar.
Bóò infinity one ẹ wá fà á ká ẹ máa lómi yàyù. Ilé kọ̀ọ̀kan ní tọ́lẹ̀tì títí ẹ̀ ẹ tún kọ́ public one Ojúlé ọkùnrin mẹ́rin, obìnrin mẹ́rin, public toilet ẹ̀kọ́ ságbólé ọ̀yẹ̀dẹ̀ kọ̀ọ̀kan ti ní ntọ́tẹ̀ bá ń ṣènáwó bo ni wọ́n lọ́ máa fẹ̀ dí sí.
Allahu Akbar.
Gbogbo àti ẹ̀sìn kó wá ẹ bá jẹ tán, kò síbi tí wọ́n lè bẹ̀rẹ̀ sí.
فإذا ملكت فجد فإن لم تستطع
Ẹ Yorùbá ni yóò sì dùn mí.
فاجهد بوسعك.
Bàbá kẹ́tọ́ lọ nílé tẹ̀ wáyé, ẹ wọ ọmọ mẹ́rin.
Ọmọ mẹ́rin.
Mo san wáyé kí wọn.
Fan scholarship.
Scholarship.
Karamakumullah.
Scholarship.
Scholarship.
Gbogbo orú nǹkan bẹ́ẹ̀ tó bá dàn fúnra bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú yóò kọ́ yín sínú tàn rẹ̀. Lẹ́yìn pìtàn ajùmífà nísìn, àfi kí wọ́n pìtàn tàwa náà. Gbogbo orúwa tó bá ti pìtàn wa dáadáa nínú ìran àráyé òun wa.
Karamakumullah.
Bó lọ wí.
فاجهد بوسعك.
Ó ti máa jẹ́ ìran ọdún ní nkà yìí.
Tí máa ń jẹ́ ìran ọdún ni bàbá ń kà yìí.
Bẹ́ẹ̀ bá ti ń ṣe bẹ́ẹ̀.
Ẹ bá ti ń ṣe bẹ́ẹ̀.
Kò sórígun tí wọ́n ta fàbànújẹ́ sí.
كل أن تشفع.
Paríparí ẹ̀.
Paríparí ẹ̀.
Gbogbo yín lẹ kọ́lé ká, àmọ́ tó bá dijọ́ ọdún gbogbo yẹn kọ́ bí bám, gbogbo ọmọ yín lẹ kó wá lójú orí. Bí tẹ́ ti rí ibi yín mọ́lẹ̀ tẹ́ ti lálùbáríkà ẹ kó wá.
Lójú orí. Ẹ kó àmọ́ yín wá.
Ẹ jẹ́ ó dára wọn mọ̀ kó wọ́n bá ṣíra wọn fẹ́.
فإذا ملكت.
Gbogbo àbúrò mi àtẹ̀gbọ́n mi tẹ̀mí ní níjọ́ ọdún léyà ó dago 8 kan tó kó family house.
فجودي.
Ẹ máa pẹrẹ ẹ máa jẹ́ níbẹ̀ náà.
فإن لم تستطع.
Ibẹ̀ láti bu ẹni tí ò rí jẹ. Bí kálukú bá pa tiẹ̀ tó sá lọ sẹ́ni tí ò rí jẹ òsàgbákò.
فاجهد بوسعك.
Ẹ wà tún ní mo ń ẹ mọ́jú mi lọ o, ṣùgbọ́n mi ń sọ̀rọ̀ pẹ̀lú experience ni. Ẹ tún wá ní pọ́ọ̀sì ńlá kan. Ta ló fẹ́ ṣènáwó lágboolé wa? Ẹ já fún ní 250. Yóò kọ́kọ́ sùn ná. Ẹlòmíín fẹ́ pè yín sí ìyàwó o, n tí yóò fún yín jẹ ní òní o. Ẹ má ní kó pè yín o, kádàrá ló takò o.
Karamakumullah.
Bẹ́ẹ̀ bá yàdé bẹ́ẹ̀ sẹ̀mọ́wò ní èkojú yóò kàn fún wíńdò ni.
Karamakumullah.
فاجهد بوسعك.
Lágbájá wọn mọ̀ ní ìyá rẹ kù lóko mọ̀lẹ́bí nǹkan báyìí la lè gbé.
Bẹ́ẹ̀ni.
Sẹ́rí ẹ̀ ní ríra yín sámọ́. Báwọn mi ṣe wà yìí, wọ́n níbi tí wọ́n fún tábà ti lò òde òde tá a wá yìí, bóyá 50,000 wọ́n fi pamọ́.
Bẹ́ẹ̀ni sà.
Irú owó bẹ́ẹ̀ ni ẹ máa ń ná lára òfin ní ẹ́.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
فاجهد بوسعك.
Mo ká òjé yìí. Ẹ wèrè kan ní ká máa yọ ẹ gbọ́dọ̀ dẹ́ ẹ máa yọ.
كله أن تشفع.
Àwọn alájẹtán.
فاجهد بوسعك كله أن تشفع.
Ó lè. Mo ń bọ̀ tí ì dá sí kò tí ì déwájú mi nì. Tẹ̀wá fẹ́ yọ ó yóò máa sunkún bí kẹ́pẹ́ tán ọ̀rọ̀ oníjọ́ tí ì ṣe ó kàn wọ́n náà bó lọ wíjì rẹ̀.
فإذا ملكت فجدي فإن لم تستطع.
Bẹ́ẹ̀ni. Ẹ má máa fóònù
Jẹ̀mọ́ ọ̀la ó dùn pẹ̀lú ògo Ọlọ́run.
آمين.
Èmi náà sì lẹ́ pàdé pẹ̀lú ògo Ọlọ́run.
فاجهدي بوسعك.
Kábíyèsí wa rán mi sí ẹ dákun.
نعم.
Wọ́n ní ká tètè dé.
Ẹni kẹ́ tètè dé lọ́la.
Àtẹ̀lákìbọ̀ ni mo lọ wí. Ó sì kàmí lábẹ́ ẹ̀ ṣe dá mi lóhùn.
فإذا ملكت
Ẹ dá mi lóhùn dáadáa lọ́kàn.
فجدي فإن لم تستطع.
Ó wá kó àkànṣe àdúrà báyìí kí n máa lọ.
Ó kà kàn sí àdúrà báyìí.
Bó lọ wí.
فاجهدي بوسعك.
Bàbá olóyè.
Bàbá olóyè.
أن تشفع.
Ààrẹ. Ọ̀nà kọlà.
Ọ̀nà kọlà.
Ẹ ní kú ní kéke.
آمين.
Ẹ jòkó ah.
Bàbá ni ẹ jókòó kẹ́ ẹ dákun.
Bí ẹ ti ṣe lánàá nù.
Bẹ́ẹ̀ni.
Mo lẹ́ ti joyè.
Bàbá lẹ ti jóye.
Ṣé ẹ gbọ́ bàbá? Respect lẹ́ni ó sì dá a báwọn. Àmọ́ tá a bá ti lè gbà wọlé, àwọn tí ò tó àná máa gbé gànàgànà.
Karamakumullah.
Ọmọ ẹni ilẹ̀ tí wọ́n yí ga níran wọn.
Tí wọ́n yí gáràn tí wọ́n.
Ẹni wà ní.
Ìwàlẹ̀ ní.
Ẹ sì ní bíbí.
Ẹ sì ní bíbí.
Ọmọ ẹni bíbí ìyá wèrè.
Bẹ́ẹ̀ni, ọlọ́mọ àfa ni mí ń gbọ́dọ̀ má ṣe bẹ́ẹ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run ẹ̀ ní kúrèwèrèwè.
Àmín.
Lásìkò tí kò.
Lásìkò tí
Kò ní sórígun tí ò ní rí ṣe.
Àmín.
Gbogbo ilẹ̀ rí ṣe tààrà.
Gbogbo yín lẹ̀ rí ṣe tààrà.
Yàtọ̀ sí kẹ́ dáràn mo lọ wíjèrè.
Àmín.
وإذا ملكت فجدي.
Lára àwọn tó ti lọ, ọ̀rẹ́ wa àfa Sùlẹ́mánà.
Lára àwọn tó ti lọ.
فإن لم تستطع
Ní ọ̀ìdè yìí.
Ní ọ̀jẹ̀ yìí.
فاجهد بوسعك كله أن تشفع.
Àfa Sùlẹ́mán.
فاجهد بوسعك كله أن تشفع.
Àfa Sùlẹ́mánà alùsùnà gbọ́dọ̀ wíyẹ.
وإذا ملكت
Ojú yìí kò lára wọn ni.
فجدي فإن لم تستطع.
Bàbá Atọ́lá ní kọ́lọ̀ mọ́ balẹ̀ jẹ́.
فاجهد بوسعك
Ìwọ tó bá fẹ́ dàníyàn lé má dídé bọ̀ nísìnyí.
كله أن تشفع.
Bàbá olóyè ṣáájú ẹ̀ dàníyàn.
فاجهد بوسعك
Agáragbà.
كله.